Also be able to contribute to every of our programs in taking this Yoruba nation advocacy straight to our people. Olaide Ajayi, you will need to stop spamming. You need to stop that comment. You are dropping too many of it and you can get kicked out for that on YouTube. Please stop posting same comments for your own sake. You'll get kicked out and you won't be able to post any anymore. One is enough. You don't need to keep repeating and repeating and repeating it, okay? So going forward, we have the platform and it is so good, yeah, that if we have all of us on this platform who is ready to actually give a dollar or a pound every month as discussed, okay, you'll be able to do that. And we can come to your bank and take down $1 every month. We can come to your bank and start taking 50, 50 pounds or 50, $50 as you deem fit. You can manually set up your direct debit if you want. You can also manually contribute there. Ladies and gentlemen, I have worked with my team and we have created a platform that even you as a Yoruba advocacy group from all over the world, you can also raise money on that platform. That's how good it is. We can set up your own funding. For example, we have a platform that raise fund for our programs. Then you have a project supporting Nigeria, I mean, sorry, Yorubas who need legal support, legal aid in America, and your firm is giving it to them, and you want us to support you. We can open a page for you, a fundraiser like GoFundMe. So we now have our own platform that is like GoFundMe. So this is not just us creating a platform to raise fund and all of that. All of you can also set up your own fundraiser on the platform, okay? Yes, you are going to get charged some percentage, okay? Because even us, we are going into an arrangement with I'm sorry, a financial sort of a financial networking or link sort of, I don't know the actual name we can use, right? But those who are going to process every penny you give, every money you donate, and those who are also going to be coming to your bank to take that $1, £1 every month, yeah? So we are paying them some percentage of our own for that service, and therefore you can do the same. So let me cut it short. This is what it is still going to come to be. But however, as a sample, all right, you can sign up. Let's go on it. Don't go now, please, please. So Yoruba Rescue Fund is called, and this is how it's going to look like, okay? For a starter, this is the landing page, okay? The landing page is when you type in Yoruba Rescue Fund, okay? And for now, we just put some sample stuffs there. Nothing much is going on in the landing page, okay? However, you can then say, I want to go and register, okay? So here it says, I am already registered because I have registered, all right? So when you register, it's going to, let me log out. So you'll be able to log in and log out, all right? So look at this. So you can go in after you sign up and you can log in, okay? So one moment. Card check. Anyway, I'll check on my settings and all that later. That's not the point. That's not where I want to go yet. Now let's go on to, let's say we want to donate. Okay. Now here is the part I was talking to you about earlier. Let's say you want to donate, and then you probably feel like, yeah, I want to set up my own donation. Okay. This is the mock now. This is an example what it's going to look like. Okay. So let's say I want to donate £5,000. I continue. It's going to ask me for my first name. This is Olushola. My second name, which is my surname, and that is Badero. Yeah. So my email address, which is my last name and my first name, Badero Olushola. Right. Badero Olushola at Gmail. Then after that, says donate, my test donation. Okay. Normally after this is going to take me to donate now, right? It's going to take me to where it's going to ask me for my details, bank and all of that. Okay. But the thing is, the moment you are done and you have made your donation, okay, this is what you're going to get. You get an email that is going to detail what you have donated. It's also going to tell you what and what I mean, how we are, when we're going to get that and all of that stuff. Confirmation that you've donated, a great big thank you and all of that, and that's it done. Now, if you now decide that you want to, I want to support other fundraiser on the platform. So my plan, I mean, my team put a sample here, okay? They say you can donate to Segun, you can donate to Omolara, you can support, you know what I mean? Now you can easily, this is where it is, right? If you now feel like, okay, I want to support, I saw this campaign on the Yoruba Rescue Fund. They said this campaign is for so, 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 and so. You can go there and just make another donation again. You can just say, okay, I want to support Omolara. So let me support Omolara with £100. Okay. So the next thing is, again, you put in your details. It's going to ask you for your bank and all of that. But for now, I haven't gotten to that. So that's why I said that I will still show you more. This is just a demo of what it is. Then donate. So once you click donate, it's going to take you to a page where it's going to ask you for your details and all of that. Okay. Now, once your donation is completed, you are going to see this detail. So that moment you donated to Omolara, that money goes straight to Omolara's help. Do you understand that now? So this is no longer just about rescue fund. There are so many campaigns that all of you can bring to us and say, Maiyegun, how can we reach Yorubas and tell them about this festival? This festival is this and that in so Yoruba land. We need support, we need fund. And you will just set up your campaign there. You are no longer have to worry about GoFundMe, worry about all of these people shutting you down. Now, Yoruba as a people, we now have our own platform. And this is just a start. Okay, this is just a start. I won't say much. So now, the moment you make any donation, right? Or let me say you decide that you want to register too. Yeah. Now, let me show you that register part. This is the register part. Okay. If you want to join, you go on to register. Let's go back again. One sec. First, you go back and you go to register. In the register part, you put in your username, anything you want to use, you can use it there. Then you put your first name, second name, your email address. Then you create your own password. Once you have your password and you register, the next thing is that you go to login. Once you go to login, this is what you're going to see. Then you put in your username or your email. Let me see if I can use my email. Now, this is my email. Yeah. So hopefully that works anyway, but I'm going to try and work on it and see what happens. Okay, fine. It works. So it worked. So now, which means your email can be your username if you sign up. Okay, when you sign up. Now, when you sign up, you can create your profile like this. Okay. So which means that's your profile. Whatever you want to say about yourself, where you live, and all of that, you can do that. So this is you opening a profile to link and talk to other Yorubas from any part of the world. You know what I mean? You can share ideas, you can share, information. You can even share meeting points. Like it's going to be a community. And remember, if we should get up to 100,000 of us who decided to sign up when this is eventually launched, that will be the genesis of the journey to that realization of our Yoruba nation, which is going to attract a lot of you. So many people who don't know. I said we need to redefine what this struggle is going to be all about. We need to attract the professionals from all over the place, Yorubas who have a lot to offer. We need their expertise. We need their contribution. We need their vision and all of that to come together to help us. But before you get somebody to say, oh yeah, let's do it, you need to show them that you have something that is going to work. I believe that this is going to work. And I believe that all of you will make it work. I'm still continuing with my team to do our parts, okay? Once we are done with what we are doing, yeah, and we decided to launch it, that it is safe. It is safe for you. Right now, it is safe for you to use, but you can't donate, but you can sign up. But I don't want you to do that yet. Wait till the launch day. I know. Maiyegun, you are telling us not to, you know, Not to sign up. Shebi no be you don sign up. It is called courtesy sign up. Come on. All of you are still going to have your account there. All of us are still going to interact there. Okay? I won't say much, but this is it. This is what I've been working on. And I told you 2 weeks ago, I said, I need 2 weeks to put something together. And this is what I've been working on. This is a project that is personally costing us money too, because this time around, nobody can say, at least I'm just doing it for you for free. Nobody is doing it for us for free. Again, let's continue with the calls. I just almost forgot that.
Are telling us not To not to sign up.
Don't go there and sign up. Oh. Don't go and sign up. Oh. Baba, help me turn down the broadcast, by the way. Be like, say, you know, no, say I go carry you. I mean, I go pick your call. Here you go. Hello there.
Hey, my brother, good evening.
Good evening, Baba. How are you?
I'm fine. Oh, how's the family?
We are here. We thank God.
Cool weekend. In fact, gbogbo kìíní ó ti ó sún mi mẹ́. Àti religion ó máa pa Nàìjíríà tó lọ lọ.
Along.
Religion just ó ń pa Nàìjíríà lọ ni. How can you just, your fellow human being, you kill her and burn her alive, and you are so proud of it? Ah. Bàbá mẹ́rin, gbogbo Yorùbá ní ìsìlẹ̀ yẹ ká wí kọ pé ká tètè mọ́ bá ti máa gbalẹ̀ wa kóníkálukú lọ nílò ẹ̀. We are not compatible at all. We are not. We are not compatible. Ah, this is annoying.
It's shocking, I know.
Very annoying. Very annoying. Ah, ah. Gbogbo ala lọ school, gbogbo Muslim, Christian, àti tó tẹ̀ ń ṣe Christian kó tó tẹ̀ jẹ́ journalist, gbogbo ala lọ school papọ̀, kò sí bó lọ yá mi ń bẹ̀. Everybody with their own. In fact, Nigeria ti pín already because this
I mean, kí ló wrong tá respect ara wa? Yeah, somebody said something. They shouldn't be killed. Even if you have to, people get sir, people get arrested because they got reported to police for religious this and that. You don't have to kill anybody. That's the point. And if you really enjoy killing, why should we be in the same country? Why is not in the same country, sir?
What, that we have already want to pín ìlú yẹn. In the north now, they are using Sharia law.
Ìlú ti pín rẹ̀ now.
It's clear that they are using Sharia law in the north. It's clear. So why are we still wasting time that we want to be together? Together with you, with this all these animals. These people are animals. They are all animals. And gbogbo àwọn sheikh wọn, àwọn imam wọn, they all kept mute. Look at ẹni tó lóun fẹ́ jẹ president, Atiku, ó kọ̀ọ̀kan, ó condemn later àgbà tó ń sọ pọ̀ ní vote fún, kí á ló lọ reverse ẹ̀ padà. Is that the type of person you want to be president of of a country?
It's a red flag. It's a red flag already. It's telling you that it will protect the jihadists too if you become your president. How can you not see that?
Yeah.
How can people not see that?
And people are still calling that, still saying to Atiku, Atiku, Atiku can do it. And Atiku can do what? The country is finished, is finished. Let's not deceive ourselves anymore. Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ má sùn, ẹ jí. Ó ti clear sí wa nísìsiyìí pé law méjì là ń lò, òfin méjì là ń lò nílùú yẹn. Òfin méjì ni, ó ti clear. Gbogbo nǹkan tí Nnamdi Kanu sọ tó ti sọ many years back ni pé we have two laws in that country, which is true. Ìlú tí mo wà yìí
It's obvious now, now,
ní Netherlands, everybody, different different culture, different different religion ló wà Netherlands yìí. Everybody do their own. I'm telling you, ká ní ilẹ̀ Nàìjíríà gan lè dàbí Netherlands. Gbogbo big big cathedral wọn, wọ́n ti turn ẹ̀ sí restaurant, wọ́n ti turn ẹ̀ sílé gym, wọ́n ti turn ẹ̀ sí kí máa ti pè club house. Gbogbo big big that big big cathedral, everybody do their own. Nílùú ìgan, wọ́n ń bọ omi wọn, wọ́n ń bọ omi wọn kó má ya. Ibi mo délùú, mo rí pé wọ́n sọ ọdún àjẹ́, ọdún àjẹ́ wọ́n ń ṣe. Kò sẹ́ni tó disturb anybody, everybody with their own. Àwọn Hindu ṣe tiwọn, Christian ṣe tiwọn, Muslim ṣe tiwọn.
Kí ló ń pè l'Halloween? Ṣé kò ń ṣe ọdún òkú, ọdún àjẹ́, ọdún kìíní ní gbogbo yẹn ni? Ọdún àwọn ẹbọra kọ́ ní Halloween ni.
Yeah, wọ́n ń ṣe, kò sẹ́ni tó ń disturb wọn. Wọ́n tó ń ṣe ọdún gay gan. Wọ́n ń ṣe ọdún gay, kò sẹ́ni bọ̀ tó disturb ara. Do your own, má fi títẹ̀ disturb another person.
Wọn kẹ̀ torí ẹ̀rẹ̀ ẹ̀yìn àbọ́lọ ẹ̀yìn.
No, wọn tó lè sọ pé tó pé ó jẹ́ Christian, wọn gbọ́dọ̀ gẹ́gẹ́ àwọn ọmọ olùkọ́ tó wá bá gan wọn, they don't care about any religion. O ò lè rí kọ́ lọ church, àwọn arúgbó ló máa ń lọ church. 1 hour 30 minutes, wọ́n ti kúrò nínú church.
Àwọn tó ti ń súnmọ́ Ọlọ́run, tó ti ń súnmọ́ pé wọn ò ní pẹ́ lọ rí Ọlọ́run mọ́, wọn á tà láti fẹ́ make peace pẹ̀lú Ọlọ́run wọn. Bọ̀ nígbà tó bá rí ọmọ 10 years old tí yẹn ń làágùn, tó ń làágùn, wá pé ṣáyé le tó yìí ní ẹ̀ẹ́dẹ̀, calm down. Síbẹ̀síbẹ̀ náà kò sí progress kankan.
Yeah. Mo dóòlì, mo á di pé in fact àti A ti wà stupid jù ní Nàìjíríà. Ibi bá òtẹ̀ ní kò, I'm telling you. A kò gbé gbogbo ẹ̀ sórí. Mo débi bá mo rí pé ah, ilé ayé òtẹ̀ ló bá ṣe gbé sórí yìí.
Ayé ò le tó yìí.
You see them, wọ́n máa wò ó pé Jesus wo lẹ ló ń pè sí, why Jesus? Why Jesus lẹ ló ń pè ní àbílú Jesus wo lẹ yìí ló ń pè? Ìlú wọn sì da, ìlú wọn ò ní anything, but tó bá, if you come to Netherlands, you see how things are being arranged. Everything is arranged, everything is arranged, everybody ń gbádùn. Tó bá lọ kọjá wàhálà, tó bá lọ kọjá òfin, ẹnìkan ló máa rí wàhálà.
Òfin máa mú ẹni wọn rán ẹ, ò bá jẹ́ láti Afghanistan, ò bá wà láti ìsàlẹ̀ gbẹ̀yìn Èkó, anywhere tó bá ti kọlu òfin wọn, you are going down for it ni.
Ebi bá ò kọ́ lè lọ tọ̀ síbì kan anyhow, no. O torí camera were everywhere. O kò lè sọ pé ó fẹ́ lọ tọ̀ anyhow, camera were everywhere, wọ́n máa mú ẹni wàá sọ fine.
Tó.
So ṣé ìlú wo la wà yẹn náà? Look at the poor girl, for crying out loud.
I mean, if I showed all of you the video where she was running, she ran from she ran from one street to another.
And àwọn leaders wọ́n sì dákẹ́. I thought, no, you don't even you don't even need to show us.
Cross road, cross road.
Me, I saw the video myself. I saw the video.
They still burnt her down.
I couldn't watch. I couldn't watch it. I couldn't watch the video that I just look, if this is my sister, if this is my sister,
It's terrible. Imagine, or my daughter, or my, I mean, what do you call it?
or my daughter.
Come on, man.
This is barbaric. This is bad. And the president keep quiet. Gbogbo àwọn Tinubu yẹn, gbogbo wọn sì dá, gbogbo àwọn politicians sì dákẹ́.
Kí ló kàn wọ́n? Wọ́n láti wà careful.
Thinking that it is so it's okay.
Àtíkù tó sọ̀rọ̀ sí wọ́n ti ní kò lè win. Àwọn tí wọ́n ti sọ fún lọ́wọ́ pé kò lè win. Kó kọ̀ lọ sọ̀rọ̀ lásán yẹn, Àtíkù. Àwọn tó kù dákẹ́ straight ní everybody á behave.
No, no,
Wọ́n fẹ́ win now. Ẹni tó bá kú ni now.
Please, I'm using I'm using this platform.
Ní Nàìjíríà no happen to us.
Mo ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ wá nínú platform yìí. It's time for us to go. It's time. It's time. Ẹ má jẹ́ ká sùn. These people are animals. They are barbarians.
So, thank you, thank you so much.
Even animal animal gan tẹ̀ máa ń think. Animal gan máa ń think kó tó pa animal ẹgbẹ́.
Instinct.
Animal gan yìí ní sense ju àwọn tá a ní nọ́ọ̀tì lọ.
No, tí animal bá nǹkan ṣe ni pé tí animal bá feel like pé ó wà threatened, animal kì í attack o. Do you know that?
No, it doesn't. It doesn't. No, it doesn't.
But these ones, they are worse than animal. You are right. Their instinct is worse than that of animals.
But I was an animal, man. That was the animal. And it's even proud to come on earth be say, "Look at our killer, killer."
Thank you, thank you so much.
And kò sí sọ́lọ́pàá tó lè mú, kò sí military tó lè mú, kò sẹ́nìbọ̀ tó lè mú, ó ti ṣe gbé nìyẹn. The poor girl lose her life like that. The poor girl just lose her life on do.
It's sad.
Kọ́ ti fi Mohammed kó jà fún rẹ̀, ṣé Mohammed ò lè jà fún rẹ̀ ni?
Àbí kí la ti ń jà fọlọ́run fún? Ṣọlọ́run
Kí náà jà fún Ọlọ́run fún? Ṣé Mohammed ò lè jà fún rẹ̀ ni? Kẹ́nìkan wá sọ pé òun bú Jésù ní sìnkú wá lọ pé àfi dandan kí n pa.
Ẹ kí wá torí ẹ lọ yọ àdá kó lọ yọ ọbọ̀n. Kò ní bí ẹ gan ni.
Jésù gan sọ pé tóun rán iṣẹ́ ni. Kò sẹ́ni tó lè jà fọ́lọ́run náà. Nobody.
Ẹ wo, thank you so much, Baba. Let me take another call again. Eh?
My brother, I'm
So, ẹ bá mi kí family, send me well to them, eh?
I will, and you too. Good night. Have a
Thanks, Baba. You have a good one now. Yeah. So, Emma, láti Netherlands. I have another person on the line. Yeah. Hello.
Hello.
Hello, sir.
Agujiegbe one.
One name. How are you?
Agujiegbe one, I'm fine.
One name, my brother, sir. At least you made it tonight as well.
Ọ̀rọ̀ àwọn Haúsá yìí gan tẹ̀síwájú.
So, Go for it, Baba.
Ah, àwọn Yorùbá leaders ni mo tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti Sharia law tí wọ́n make látijọ́ tí wọ́n àwọn tó jẹ́ leaders northern tí wọ́n ti ń wọ power tí wọ́n admit ẹ̀, wọ́n dẹ̀ fún àwọn judges wọn ní promotion. Tá a bá wò ó pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn ń sìn, àwọn leader wọn, they don't see anything. These are the people tí ẹ kàn rán àwọn DSS wọn, thug tí wọ́n ní as DSS kàn lọ fish wọn out, but they will not do that because they know they are people.
No.
Àwọn èèyàn tí wọ́n ní. That's why tí wọ́n lè ṣe. Ẹ ká wá wo àwa Yorùbá tó wá jẹ́ leader. Tí Yorùbá leader bá wọ ọbẹ̀ tó máa ń ṣe gbogbo kíni, ṣé ẹ rò pé wọ́n lè handle ẹ̀ ṣá?
Ha, mi ò rò bẹ́ẹ̀ o, because kò ń ṣe nature wa. Àwọn ò ní cell sí, àwọn ò build the cell fún nǹkan báyìí from 1950. Àwọn tí wàá kàn ń ṣe shop and clean out ni. Wíwá àwọn eléyìí, wọ́n ti ń build the cell yìí lẹ̀.
Since 1955. This thing no just start yesterday. So where we won't get the strength to sustain it. Nobody fit dare what they are doing right now. No, no, no tribe, no nationality in Nigeria can dare what these people are doing. And that's why people are saying that it's either they are looking for civil war or something worse.
Then àwọn leader wa again àtàwọn tó jẹ́ follower àwọn tí ebi ń pa wọ́n, tó yẹ pé 2,000, 1,000 tó ń fún wọn ní rally, tó sì jẹ́ kí wọ́n sọ pé on your mandate, on your mandate làwọn fẹ́ yìí yẹn. Ṣé wọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni?
Ọkùnrin.
Ṣé Lai Muhammed kò ní jáde síta kó wá sọ̀rọ̀ ni?
No.
Òpònú Adésínà tí wọ́n ní ká fún àwọn èèyàn wa nílẹ̀, ṣé nǹkan tó máa dánwò náà ní tá a bá fún wọn nílẹ̀?
Or your life.
Pásítọ̀ Ruga tóun náà ń kàmpé ń pa Ruga, ṣé òun náà kí ló rí sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Kátù colony náà ni ó ní kẹ́ get used to it.
So tábà jẹ́ kó wá sínú wa fully, tó yẹ pé wọ́n sínú wa náà, wọ́n wá already o, wọ́n tó bá fún wọn ní 100% chance yẹn náà, ṣé báwo èèyàn tiwa náà ṣe máa sọ̀rọ̀ tó máa dáná sún ni?
Big question o.
Jagaban ọmọ ẹ̀ tó ń gbowó billboard kálọ̀ ni wọ́n dáná sun báyìí, kí lẹ́ fìpò máa ṣẹlẹ̀?
Ah. Èkó máa mọ́ọ̀nù lọ́wọ́ báyìí ni.
But ìgbà tó ti jọ́ ọmọ tálíkà yẹn, kò ká anybody.
I mean.
Gbogbo àwọn tí ó bá rí fídíò yẹn àti àwọn tí ò rí, kí wọ́n share fáwọn tó rí, àwọn tí wọ́n rí, because ó yẹ kí àwọn Yorùbá people kọ́ mọ̀ pé we are different from these people. It's never our culture to bomb people.
And there is nothing wrong with that. See, I love people to when people say that we are different, yeah. I want you to be adding that, and there is nothing wrong in that. We can live, We can live and respect ourselves by handling our affairs separately and calling ourselves neighbors.
Nothing wrong.
There's nothing wrong in you as a Yoruba man saying we are not the same with Igbos, we are not the same with Fulanis. It is to respect them for who they are. And there's nothing wrong in that. Nothing.
Ibi tó yẹ kí ìpínyà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni owó ọtí tax tí wọ́n ní kí wọ́n má tọ́ sí northern area tó dẹ̀ ń gbowó tax yẹn. The governor from the area tí wọ́n ti ń produce alcoholic should not allow the federal government to share the tax money with them.
Is that not why tí Lagos ṣe sọ pé àwọn fẹ́ máa gba VAT àwọn, and then they are now saying that it is against the North to say everybody should keep their VAT because they need that VAT from Lagos in order to pay for their, what do you call it, for their third, fourth, or fifth wives as governors in Nasarawa. That's how it is. That's how it's working now. Zamfara.
And all these leaders, they will not say nothing because at the end of everything, they collect their own share.
That's right.
But ẹni tó bá sọ pé a ní gba Oòduà nation yìí, òun ni kò ní bá wa pé inú ẹ o. Kò ní bá wa pé inú ẹ̀
Àṣẹ o, má ṣe pè mọ́. Àmọ́ iye iṣẹ́ yẹn.
Because mi rí nǹkan tí Ìgbòho ti ṣe tó tó nǹkan táwọn people yìí ti ṣe tí wọ́n fi ń fi DSS fi gbẹ̀fẹ́ gbẹ̀mí ẹ̀. Mi rí nǹkan tí Kálù ṣe tó ti tó nǹkan táwọn people yìí ti ṣe tí wọ́n ń fòrò ẹ̀mẹ́ tó fẹ́ pa òun náà. Tọ́ba wo gbogbo nǹkan tó bá sọ pé ẹ northern area náà ló ti ń ṣẹlẹ̀, northern area náà ló ti ń ṣẹlẹ̀, ìgbà wo náà ni kò ti ṣẹlẹ̀? Ṣebí ìtọ́ bá fojú ìjọba rí ní orí social media wa tá a tẹ̀ sí ni, ṣebí ìtọ́ bá rí social media náà la máa mọ̀ pé ó ṣẹlẹ̀. Àwọn tó ń ṣẹlẹ̀ tá a rí ńkọ́? Everybody should just be on their boundaries. Everybody should just be on their lane. O fẹ́ practice Sharia law, fine and good, be on your own country. Ọlọ́run wà pẹ̀lú wa o.
Ṣé bàbá, thank you very much for stopping by. Yeah? One name.
All right.
Nice one, baba.
Agbujegbe one.
Nice one, baba. Nice one. So I'm gonna take one more call or maybe two. It depends. So hello. Hello.
Hello.
Hello, sir.
Hello, hello, Mayegun.
Yes, sir.
Mayegun the general.
Yes, sir.
I hear Baba o.
How are you, sir?
I hear you. I'm fine. My name is Idowu. Idowu lórúkọ mi, bàbá.
Oh, yeah, now.
I did noble. Bàbá.
I have the noble in.
Ó ti pẹ́.
There is noble in the house.
Bàbá nìyẹn.
Go for it, Baba.
Bàbá nìyẹn.
How are you?
Ó ti pẹ́ tí mo ti pè, mo ti pè 110 call. Mo ní today, ó máa ring three, ó máa ó wọlé lẹ́ẹ̀mejì. Ẹ pick ẹ̀.
I know.
Ah, mo ní lónìí iṣẹ́ lálẹ́ yìí, àjọ wa ẹ̀ I will talk to this man today.
You see now, now you see ID. You need to tell people and tell them that you know one thing, they should never give up in everything.
Yes, o.
Trying to get to get to get through to Mayegun is part of the inspiration never to give up, because you will eventually get through.
Yes, o. Me, Yes, Baba. Yes, o.
Thank you.
I mean, yeah, bí mo jẹ́ bí irú èèyàn tí mi jẹ́ nìyẹn. Anything bá wá báyìí, I will make sure I get it. I will not give up.
Go for it. Exactly. Now here you are.
I will never give up.
Me and you I think sọ̀rọ̀ sí now. You see, that's it. If you give up, you just sit down there and be like, ah, the thing pé Mayegun, mo fẹ́ pé Mayegun, man, kò ní wọlé ṣá.
Baba, ẹ ṣé.
But you didn't give up.
Even though the same thing, I did the same thing yesterday too.
I know.
Lánàá, mo ṣe the same thing. Ah, mo dẹ̀ wà lẹ́nu iṣẹ́ ńgbà yẹn.
Baba.
Mo wà lẹ́nu iṣẹ́ ìgbà tó yá, òun fún mi, mo àyà mi sórí iṣẹ́ igun mi sùn nìyẹn.
Oh, no.
Mo ti kọ́ iṣẹ́ truck driver nìyẹn ń ṣe ní ibi táwa ń bíbá yẹn níta ló bíbá yẹn.
Oh, yeah, move economy.
So, mo dẹ̀ wá
Respect to ah, when I see truck drivers, oh boy, I don't I don't dey joke.
baba.
Oh. Respect to you are the guys who move the economy for those who know your value in Europe, in America.
Sure.
Respect to.
Yes, o. Yeah.
Go for it, Baba.
Baba, ah, respect. Ó ti tó about 3 years now tí mo ti the first time tí màá kọ́ across tí màá kọ́ bá yín tí màá kọ́ across ní studio tẹ máa ń sọ̀rọ̀ nígbà yẹn. Time gbà yẹn, mo kọ́ wò gbà, who is this man? Hungry, hungry like this, talking, talking. Ah, Mo ní okay.
Always angry.
Ah, mo lè wà hungry. I said, ah, why is it, who is this man? Ta ni máa yìí tó kàn jókòó ní yàrá tó kàn ń ṣó tó kàn ń sọ̀rọ̀? Níjọ́ yẹn mo wò rán sọ̀rọ̀. The following day, about 3 days later, mo tún jókòó, mo tún listen, mo ní ah, gbà tó yá o, gbà tó stage kan, mo ní náà wá, ní tí màá yìí ń sọ yìí, ah, ó make sense o.
This guy again.
Ó make sense o. From there, mo continue listen. Throughout of that night, I was listening. Ó wá dàbí ìgbà tí yẹ pé ẹmọ tó máa da omi tútù sí adìẹ lára, tá a ṣe máa ara ẹ máa balẹ̀. Ó wá dàbí pé you revive my memory. Mo wá rántí many many things. Láti gbà yẹn, I will dey follow you.
God bless you.
That I will never get to call you more nonsense láti pé kí n pè yín.
I know.
Ṣóyè?
I know.
I always always follow you, follow you, follow you, follow you every day.
Thanks so much, Baba.
But now, tí mo fẹ́ sọ fún àwọn èèyàn mi tó wà nílé, àwọn Yorùbá, ní àsìkò la ti wà lásìkò báyìí o, time la ti wà ní time tó ṣe pé Ọlọ́run ti tú àṣírí gbogbo àwọn people yìí.
Noble.
This is the time tó yẹ pé àwọn èèyàn wa anílé ní o, especially àwọn táwa ní diaspora níbí báyìí, táwọn mi ò tẹ̀ tún fẹ́ sign, tún fẹ́ fọwọ́ sí petition, wọn ò fẹ́ sign. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn people yìí wọ́n ti ń ṣe tipẹ́ náà, it's not kò ń ṣe náà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣe gbogbo kíní tipẹ́ náà, bàbá.
Tipẹ́.
Ẹ mọ tó tú àṣírí wọn ni, bàbá.
Sọ fún wa, bàbá.
Technology, social media ló ń tú àṣírí wọn gbọ́n people yìí náà.
God bless you.
Ní tó ń tú àṣírí wọn nìyẹn náà. Ẹ so a lè mọ̀ pé ó sì máa continue máa tú àṣírí wọn ni. Gbogbo all these Muslim, bàbá, I'm a Muslim. I'm the first generation as a in my family to become a Christian. I'm the first family in my own side.
So you were raised a Muslim from your Muslim family.
I been Family, both my mother's side, my father's side, till now, up from beginning to my time now.
So, go on, Baba.
Kò sí sẹ́ni tó ti change sí Christian. I'm the first person my generation to become a Christian.
First and the only so far.
So, bàbá, n tí mo fẹ́ try láti sọ ni pé ṣé rí Muslim and Christian nílùú yìí, èmi máa argue gan bàjẹ́ because ó rẹ̀ mọ́ pé ọ̀nà tí yẹn ti mọ̀, o ti mọ̀ both two sides, o ti understand ẹ̀.
Ẹ ti get
Kẹ́nìkan wá fẹ́ máa lo gbogbo fún ẹ̀ pé èèyàn ò ní fẹ́ gbà rárá.
Á tètè mọ̀ náà Wá kí ló ń try láti ṣe yẹn.
Pé nà. Kí ló fẹ́ tà ẹ̀ sọ yìí? Kí ló ń ṣàlẹ̀ yìí?
Àwọn wèrè bàbá, àwọn wèrè tí wọ́n wà ní North tán ń jà fún Muhammed yìí, àwọn tó pé wọn ò mọ tó ń jẹ́, wọn ò mọ anything concern wọn. Èmi sọ pé mi ìgbà tí bàbá ìgbà táwọn akéde àmọ́ lọ ka àléfì bá ta wọn ò mọ anything.
Àná máa ń sọ bẹ́ẹ̀ sẹ́, wọ́n máa ń sọ pé ẹlòmíì wọn ò tiẹ̀ mọ chapter kankan nu Quran, kò tiẹ̀ lè ka nǹkan kan.
Àwọn míì ìkan bá pàṣẹ sọ fún wọn go náà gbọ́n wọn gbọ́kọ̀, wọn ò mọ anything bàbá. Ṣé nígbà tá a wà ní kékeré, ṣe bá máa ń ka alif bá ta sa tẹ bá kọ́kọ́ lọ ju wá sílé kéwú díẹ̀ náà máa kọ́ kò sí àti Muslim kò sẹ́ni tó jẹ́ Muslim nílẹ̀ Yorùbá tí ò kọ́ ní gbalẹ̀ kéwú kọjá, ó lè kàn lè gba díẹ̀ kó ṣe
Bẹ́ẹ̀ ni o, alif bá ta sa jim ha ha Àní èmi tí mo bá yín sọ yìí, Rashidi ni wọ́n sọ mí nígbà tí mo di ọmọ bóyá bí ọmọ 11 years. Òun ni Ṣètánì take over, because kan tó sọ fún mi nígbà yẹn, wọ́n ní Ṣètánì ti take over àwọn ọmọ yìí, a máa gbàdúrà fún ẹ. But bóyá àdúrà wọn gbà lórí mi, later later Ṣètánì fi mí lẹ̀. But last last ni pé wọ́n kọ́ àwọn ràn wá lọ lè kéwú. Rashidi lórúkọ tèmi.
You see, bàbá, ṣe rí tí mo fẹ́ tẹ̀ láì sọ sí àwọn èèyàn wa tó wà nílé, àwọn Yorùbá nígbà tó wà nílé ni pé, ṣe rí, especially àwọn tó bá jẹ́ Christian tó wà ní wọn nílẹ̀ Yorùbá, á yàtọ̀ bàjẹ́.
Gan.
But tí bá ṣe wá yàtọ̀ yẹn pẹ̀lú láàrin wọn, ìyẹn ò mean pé ká náà respect ara wa one another.
Ẹ ti get Respect wà ń bẹ̀ ṣáá ni.
Ó yẹ kí respect wà because Muslim and Christian yìí yóò àwọn ti practice nílẹ̀ Yorùbá, à ń bára wa ṣe ọmọ ìyá ọmọ tí Muslim bá ń ṣe, tó máa ń ṣe Ramadan, ń ṣe ọdún àwẹ̀ nísìnyí, àjọ máa jókòó àti Christian, àjọ máa ṣe everything ni.
Ó ti yé yín.
So àwọn people yìí, wọn ò mọ nípa anything concern wọn. Míì nínú wọn ò mọ ní tó ń jẹ́ religion about Muslim. Okay, imagine, okay, for example now, ẹ lọ bí àwọn àfáà mi, èmi ò lọ téwù lọ títí o, bẹ́ẹ̀ tí mo máa ń listen nígbà mo wà kékeré pé mo máa tó kàn tó change. Muhammed tán wèrè ń jà fún òun nísìnyí, bàbá tán ń jà fún yìí, ṣebí ní Kaaba, Muhammed tán ń jà fún yìí ní Kaaba, nígbà tí Muhammed ó wà nínú Kaaba ní mosque, wọn kírun yìí, bàbá kan ní àkọọ́lẹ̀ nínú Quran ní sóyè wà, ó wá yàgbẹ́ sínú mọ́ṣáláṣí. Nígbà tó yàgbẹ́ sínú mọ́ṣáláṣí, àwọn sábẹ́ Muhammed wọ́n fẹ́ bá ẹni yẹn jà. Bí ó ṣe ní kán filẹ̀ nìyẹn, kán máa nà, kán máa bàbá Muhammed ní kán fi ẹni yẹn lẹ̀, kán má ṣe ní ti fún un. Ó yàgbẹ́ tán, ó dẹ̀ ṣàgbẹ́ yẹn, ṣe everything. Máa yẹn wá ń continue yàgbẹ́ síbẹ̀ yẹn, continue. Nígbà tó wá tó stage kan, wọn ò rí máa yẹn mọ́. Muhammed, ànábì yìí wá, ah, máa yí àárí mọ́, kí ló ṣe? Jọ́kejì jọ́kẹta, wọn ò rí. Wọ́n ṣe wá lọ nìyẹn. Bàtà máa débi tí máa yẹn wà, máa yẹn sick. Máa yẹn gan surprise. Ẹ mọ̀ pé ah, ó surprise pé ah, nítorí gbogbo wàhálà ìka tóun ti ṣe, ẹnì yìí tún máa ló tún wá wá wá. Tó bá pé nísìnyí náà ní àwọn wèrè tán pera náà, tán gbé Muslim, tán gbé wèrè sórí.
Ìgbẹ́ àkọ́kọ́ yẹn kò ní yà tán.
Tó bá pé yà gbẹ náà ti àgbẹ nísìnyí níbẹ̀ báyìí pé gbẹ ní ọmọ yẹn ti yà ni, wọ́n máa pín ìṣẹ̀ wẹ́wẹ́ ni nà. Àwọn bàbá àwọn wèrè. Ṣé rí tó ń tẹ́mi kan fẹ́ sọ fún àwọn èèyàn wa ni pé this is a time, Ọlọ́run, this time tí Ọlọ́run tó ń sin wa ní agbẹ́rẹ́ pàkọ́ ni. So gbogbo eléyìí tó Ọlọ́run tó tún ṣe tó tún hàn yìí, ó jẹ́ ó yẹ kí Ọlọ́run fi ń ta wá jí mọ̀ọ́mọ́ ni. Ṣóyé, Ọlọ́run fi ń ta wá jí, ó ń ta àwọn èèyàn wa jí. This is time. Ẹ fọ àwọn olóde wa wọlé bú, wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní sọ anything, wọn ò ní sọ anything. Gbogbo wọn leader wa yẹn, gbogbo wọn from the beginning to the end, few nínú wọn nìkan ni wọn ò dẹ̀ lè sọ̀rọ̀. Wọn ò mọ̀ bí àwọn ọdọ́gbọ́n sọ, few nínú wọn. Àwọn tó jẹ́ tọ́tọ́ yẹn àti gbogbo àwọn kí gbogbo wọn, wọn ti dẹrù Fúlàní, ẹrú Fúlàní gbogbo wọn. Bẹ́ẹ̀ tí àwa tọ́nà ti là lójú, ta já síta wà níta. Bàbá, nígbà tí mo kó náà já, mo kò máa ń wò pé ah, imagine tó first thing tó máa ń bínú jù ni pé why tó pé Nàìjíríà kò mọ̀ wá tó pé àlè níná ẹ kí náà ká má níná. Ṣé ẹ̀mọ́ tí iná lásán, ẹ̀mọ́ tó ń generate ní economic ní iná lásán? So
Iná tí Nàìjíríà bá ṣe, tí ilẹ̀ Yorùbá bá lọ níná, àbí tí Nàìjíríà bá lọ níná 24/7, ṣe rí ilẹ̀ Yorùbá yẹn á turn around láàárín ọdún 2. Kò sẹ́ni tó máa rán ìjọba mọ́. Ìjọba báwo, ẹ kó sì lọ, àwọn èèyàn máa take ara wọn.
Yes o, yes, assure banker, ẹ mọ talent pọ́n lu yẹn náà now. From ẹni tó wà educated to àwọn tó wà lẹ́ tó ń lọ kọ́ṣẹ́ ọwọ́, kò sẹ́ni tí ò ní talent tẹ̀ lọ́wọ́.
It is well. Ẹ jẹ́ kí n gbé last call mi, ṣe get it sí. So it's been a pleasure Talking to you, sir.
Okay, Baba, Baba, Baba. Thank you, Baba.
I so much appreciate.
Okay.
Any nice night, yeah?
Okay, thank you, sir.
Sir.
My
Yeah. So I have a caller, and then hang on. Hello.
Hello.
Hello, sir. How are you?
It's Akinola from Houston calling you again.
Oh, you are so lucky, right? I don't know what, I just felt like maybe I could take a 2 more minutes call. And that happened to be you because, you know, it's good to have you, sir. How are you?
I'm fine, and I've been closing your program for the last few days because I've been on vacation.
Oh, bless you. You have been closing it, I know. And, you know, how is Mexico? You still there?
I'm still there. I'm still there. I'll be back home on maybe on Sunday. So it's, yeah.
On Sunday, okay. That's a good one, sir.
There are
Go on, sir.
There are a few things I just really want to mention today.
Please.
And the first thing is the Atiku deleting the condemnation. So invariably, he's saying that he's supporting the jihadists in Nigeria. So if there are people who are still shouting, obligated to articulate, they should understand what they are trying to articulate.
Indirectly, of course. The articulated or articulators. I don't want to call them articulated morons, but maybe I should call them.
They articulate. They are articulating jihadists in Nigeria. That is what they are.
Articulated jihadists now.
And there's other explanation that is being given by Buhari. Buhari is condemning it and is also talking about people not doing blasphemy. It's more or less like giving the kind of a speech that Trump gave. There are good people on both sides, kind of discussion that we are hearing from the Aso Rock today. Somebody, in fact, there shouldn't be him talking about the issue of blasphemy at all. When it comes to somebody,
I mean, what is you see, blasphemy should never even appear in Nigeria's literary lexicon. Like nothing like what do you blasphemy? Where you have all religions, everybody here and there. You can't have blasphemy law in a country like that.
What is the law?
No blasphemy law in a secular country, except in Nigeria, which is not real.
And this is a warning for some of the people that campaign for NEPA bill president who has little to no education to be in the position where he is today. We know that before the law, even if it is Sharia law, individual cannot condemn anybody to have been guilty. We need to take this guy. Let's say, you know, I'm trying to be a devil advocate here. Let's say they have suspected her of same thing that is contrary to the Sharia law.
Even in the face of their law.
You will take her to the mullah. They will observe, you present your evidence.
They will try her.
You know, look at the case of Jesus Christ when they said, oh, he said, "I will destroy this temple in 3 days." They brought Jesus to the Pharisees who are in charge of the law. We know that ordinary people cannot just take law into their hands. In as far as any legal system is concerned, everybody is innocent until people that are in the authority declare them guilty.
To proven guilty.
And this is what we're dealing with tonight. That a man that is not been trained, even in the Sharia law, automatically assumes that somebody has done blasphemy and then took law into his hand and killed this person, burned this person, in essence.
Is guilty.
This is the country we are, the country of jungle justice, of no legal system.
No.
So this is where we are today, my fellow Fulanigeria, my fellow Fulanigeria. This is where we are. And to hear a lot of people call themselves scholar in the north, defending this position under any disguise, to tell everybody who still believe, our gullible Southerner who still believe in one Nigeria, that we don't have one Nigeria. The people in the north are saying Fulanigeria, Fulani interest above any other consideration. You are so gullible in the south and you are saying one Nigeria. Where is one Nigeria? Where is it?
It doesn't make any sense.
Is there any country in the world that
By all definition, it doesn't fit in.
Is there any country in the world where two legal systems are being practiced?
No.
When they brought this Sharia law, when we kicked against it, they say it's only going to be applicable to Muslims. If you are not Muslim, they are not going to apply to you. Is Deborah a Muslim? Is Deborah a Muslim?
She's not.
So basically, give me a break. Tonight, I think it's get to a point. I don't like violence, but if the Christians in the north are not going to carry gun and defend themselves, they will just become sheep in the hand of machinery that are slaughtering people without giving any respect to human life.
Without mercy.
So at this point, I don't advocate for violence. But if their police is not going to protect common citizens, innocent people, in the United States, when Nigeria, U.S. got their independence,
They couldn't protect the people from the British loyalists. Everybody were allowed to carry guns. American patriots were allowed to carry guns to protect themselves and protect their family. Because these people see weakness, and that's what they are capitalizing. Who are they?
That's what they're capitalizing on.
If they see gun, they run now. They don't want to die for the Allah they are talking about or the prophet they are talking about.
Absolutely. They said they can kill for Allah, but they can't die for Allah.
They don't want to die.
We know that.
They don't want to die. It's just because the police will refuse to stop them. The security will refuse to stop them. The people that they are trying to, the people they are attacking don't have anything to protect themselves.
And they always take on the weak. No.
And this is the kind of the country, the situation the country are. So now it's for everybody. If you want to exist in this country, to have make sure they have gun to put. I'm not saying you go and shoot innocent. And I'm not also calling for revenge.
No, we are not asking you to mobilize and go and kill or attack, but yeah, defend yourself.
Yeah, protect yourself and protect your family.
And you are not the only person who said that, Sir Akinola.
And
The governor of Benue State said people should use whatever they have to protect themselves against this mob of terrorists and all of that. So you are saying the right thing too.
And if some people want to live in Sharia country, let's divide this. Even if we cannot divide into Oduduwa, Biafra, and all those things, at least let's start from 1914 situation.
Yet.
Let the North be on their own, implement the Sharia law. And if you are in the North, you don't want to live under that situation, come to the South. You are welcome.
You are welcome.
And if you're in the South, you believe in Sharia law, you can go to the North and live there.
And live there too.
We say goodbye to you.
Exactly.
We'll not even miss you. Go there and live. There won't be any time to miss you or cry that you are living. So for some of us that want to live in a secular country where everybody is tolerated, everybody's views are welcome, they should allow us to live.
At least.
So the reality right now is that people that are occupying Aso Rock, and for some of the people that are still shouting, obligated to articulate. I said this about 2 days ago that Fulani are all the same. Forget that we have a good Fulani man. Forget. It's not. It doesn't exist. I've told you that Buhari will not be the first person that will allow peaceful election in Nigeria. Atiku will not be the first person that will tolerate other people. They always come in a disguise. They always take us as stupid.
Always disguise.
Unfortunately, a lot of our people are still stupid in essence. The father Atiku, who was the former vice president of the country, will write a statement to condemn the atrocity that has been committed in the name of their prophet, and now delete it just because they say it's going to lose 1 million votes in Sokoto.
And he didn't just delete, sir. He didn't just delete, sir. He wrote again, this time around in Hausa. So that me, I can't read it. But you know, social media, it will interpret it, it will translate it for us.
The same thing Buhari did when he became president. You know, it was going to be for everybody. It was not going to be for everyone.
For nobody.
This man went to Zaria. I was speaking in Hausa, and he was telling the people he's been appointed to fulfill the Usman Dan Fodio dream in Nigeria. I was speaking in Hausa in Zaria. Anybody wants? I've been looking for that speech. So some people related to me, I've been trying to see where I can copy it and send it to you so that you can have So that this guy was when they want to
I can look for it myself. I mean, I remember that video very well, but it's because it was in Hausa and I didn't understand Hausa well, so that's why I never really made it a part of my materials. But I can look for it.
So the reality is when they want to play their game, they speak to different audience with different language. There will be time for them to speak in Hausa and there will be time for them to speak in English. So when Buhari was talking about fulfilling Danfodio dream on Nigeria, he was speaking in Hausa because we that are not Hausa speakers, we are not concerned. It's their own terrorist group, their own jihadist group that are going to be implementing this, that will be implementing this dream on his behalf.
Jihadists and all of that that should listen.
So they need to hear from his mouth. And this is what is going on in Nigeria. So what are we talking about?
Sir Akinola, I want to say thank you, sir. I could talk to you all night, you know that.
It's what
But we always have to use the time.
Yeah, thank you very much. Thank you very much, Maiyegun.
You are so welcome, sir.
Appreciate that. Thanks.
Thanks so much for your time as well.
Bye.
And stay safe, okay? Maybe I'm still going to talk to you one more time before you leave Mexico, back to the Texas, and back to US. But hopefully I would. So stay safe there. So You have a good one.
Thank you very much.
Bye bye, sir. So this is where we are going to draw the curtains. I want to show appreciation to all of you who spend your time with me as I do all night. I want to say thank you to my super chatter. Yeah, somebody will give me a super chat as well. Thank you. Yeah, and then to everyone who took time to call in as well, I want to say thank you to you. I don't know how many people I should be thanking and all of that. I'm just going to say thanks to every soul that took part in this conversation tonight. Remember, Yoruba Rescue Fund is almost here. And trust me, every time I remember the goodness of what is coming, the greatness of what we are about to do, the only thing I tell myself is that, oh, I can't wait, Sha. Man, I can't wait. I can't wait. And yes, it is going to happen. So tomorrow, I want to say this to everybody, okay? Tomorrow, I am going to raise a fund. We are going to raise more fund on our current fundraiser. And tomorrow as well, I'm also going to possibly bring Oloye Sunday Igboho onto Maiyegun's Diary Politico. It's just going to come here and say hi, okay? Nothing, nothing, no biggie, all right? Whichever way it's going to work out, even if it's just going to phone in and all that, we'll figure that out, okay? But if this is your first time of watching Maiyegun's Diary Politico, you remember what to do, right? You spend all your night with me, and then you want to do that again some other time. But here you are. You haven't subscribed onto Maiyegun's Diary Politico. So do that before you go, okay? And if you haven't dropped your offerings as well, before you leave this temple, don't leave without dropping your offering. Oh, remember that, oh, ẹ má jẹ Ògún lówó. It's like jẹ Ògún lówó. Don't ever offend Prophet Ogun. Is somebody that is quick to anger. I'm just joking. However, just do that, okay? Drop your offering, subscribe onto Maiyegun's Diary Politico, share the broadcast if you haven't really shared that, okay? And if you are just joining us, you can watch this broadcast from the start again, okay? The intention is to educate the people, the mind, and let you know that when people tell you that Nigeria is not working, it's never going to work. There are actually reasons, there are facts to back that up, okay? No matter what they tell you that they are doing, or we are working on it. No, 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 forget it. Nobody's working on anything to keep Nigeria better, okay? It's so, so disjointed. For now, many, many of us are still Nigerians. I still carry the, even though I haven't seen the passport in a while, okay? Omoyele Sowore said that we have mentally disengaged from Nigeria, but we are still Nigerians with the Nigerian passport and all of that, okay? That's why we are saying that we are not in any way in support of any violence, so to say. Rather that those governments and their agents who have been unleashing violence on innocent people that stood up and spoke up as indigenous people in Nigeria, including our own Oloye Sunday Igboho, they criminalized that and all of that. We don't support the violence, we don't promote it, we don't fund it, but indeed, we have the right to defend ourselves. We have the right to self-determination, and we also have the right to stand there fair trial if at any time we are accused of doing any wrong. You know what I mean? You shouldn't, by any means, be scared to identify as Yoruba. So there's something coming. There's something big. There's something massive. It's here already, and we are going to make it great, greater than they can ever imagine. Now we are then going to teach them that a self-determination struggle is not a violence struggle. It's not a rebellious struggle. It is a legitimate demand to say, if I want to continue to be part of this arrangement, then I want to put down my own terms and conditions. If you agree with to them, then we can be. If you don't, then we can part ways. So to redirect and redefine the self-determination struggle is something that, should I say it this way, is a task that must be done as a Yoruba man, Yoruba woman, all over the world. When the Yoruba Rescue Fund is finally launched and the programs are coming on board, remember this: to make it great, to make it greater, to make Yoruba land safe, to make Yoruba land great, to make the Yoruba people great, is a task that must be done. I'll play my part. You should be ready to play yours. I'll see you some other time. All right? Good night, everybody.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé. Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú, ẹ súnra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Wọ́n bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́ bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kábùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹ̀yin bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.